Ọlọ́run kò lọ́wọ́ sí ìjáwé olúborí Tinubu o, Wòlíì Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ṣùnnùkùn. Aláṣẹ àti olùdásílẹ̀ ìjọ Evangelical Spiritual Church, Wòlíì Elijah Ayọ̀dẹ̀lẹ̀ sọ pé Ọlọ́run kò sí lẹ́yìn bí olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ṣe jáwé olúborí nínú ètò ìdìbò àpapọ̀ tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá. Ó ní jíjáwé olúborí Tinubu láì sí ìmọ̀sí Ọlọ́run, ìfàsẹ́yìn ńlá ni yóò mú báwọn ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìṣèjọba tó ń bẹ lábẹ́ ìṣàkóso Tinubu yóò kún fún ìbànújẹ́, ìlàkàkà, ìkùnà àti ìjákulẹ̀ nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Hey, àìgbọ́ búburú lẹ́nu abọ́rẹ̀ o. Àmọ́ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé agbẹnusọ Wòlíì Ayọ̀dẹ̀lẹ̀, Ọ̀gbẹ́ni Olùwàtòsìn Ọ̀ṣọ́, fi lédè fún àwọn oníròyìn, ó ní kò sí nǹkan tí ìṣàkóso tó ń bọ̀ yóò fi sàn tàbí dára ju èyí tó wà níbẹ̀ lásìkò yìí, nítorí pé níṣe ni wọ́n jí èròǹgbà àwọn aráàlú gbé sá lọ. Ó ní kò sí nínú ìpinnu Ọlọ́run wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kò ní sí nínú ètò àkóso orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ẹgbẹ́ òṣèlú APC fẹ́ dá ìrúkèrúdò àti rúdurùdu gbọ́nmi-sí-omi-ò-tó sílẹ̀ lẹ́ka ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní òun rí ìjọba tuntun tó kún fún ìbànújẹ́, ìlàkàkà, ìkùnà, ìjákulẹ̀ nínú ètò ọrọ̀ ajé. Níṣe ni gbogbo nǹkan yóò le kókókó nítorí pé Ọlọ́run kò fọwọ́ sí olùdíje dupò ààrẹ Tinubu àti ìṣèjọba ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọ̀wọ̀ APC. Lábẹ́ ìṣàkóso yìí, wọn kò ní í bu iyì kún orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé. Ìjọba yìí kò ní í ṣe dáadáa bíi ti ìjọba tó fẹ́ẹ́ kúrò níbẹ̀. Ọlọ́run kò tí ì fi ọwọ́ sí i láti jẹ́ orílẹ̀-èdè ẹlẹ́sìn Mùsùlùmí, bẹ́ẹ̀ ni kò sọ pé àwọn Kìrìsìtẹ́nì kò ní í sí nínú ìlànà ètò ìṣèjọba, ṣùgbọ́n àwọn wọ̀nyí fi ojú yẹpẹrẹ wo Ọlọ́run. Wọ́n fẹ́ẹ́ dá rúkèrúdò wàhálà sílẹ̀ lẹ́ka ètò ẹ̀sìn, ṣùgbọ́n Ọlọ́run ti kọ̀ wọ́n sílẹ̀. Ọlọ́run kò lọ́wọ́ sí ìjáwé olúborí Tinubu o, Wòlíì Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.